Aláròye máa wí o.
Ohun tó yẹ kí àwọn ará ìlú ṣe fún ẹgbẹ́ APC nìyí: Buba Galadima. Ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party (NNPP), Alhaji Buba Galadima, ti ní báwọn ará ìlú bá lè kọ̀yìn sí Ààrẹ Goodluck Jonathan lọ́dún 2015 tí wọ́n sì lé e dànù kúrò nípò àṣẹ orílẹ̀-èdè yìí, ṣe ló yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC, kí wọ́n lé àwọn náà dànù lásìkò ìbò ọdún 2027 nítorí tí wọ́n ti kùnà láti mójútó ètò ààbò orílẹ̀-èdè yìí. Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 26 oṣù kejì ọdún yìí ní Buba Galadima sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Ó ní pẹ̀lú bí nǹkan ṣe rí láàrin ìlú lásìkò yìí, ó ṣeé ṣe káwọn ará ìlú ó dìde ogun síjọba APC lásìkò ìbò ọdún 2027, kí wọ́n sì fi ìbò gbàjọba lọ́wọ́ wọn nítorí nǹkan kò lọ déédé láàrin ìlú rárá. Buba Galadima fajúro gidi sí bí ìjọba Nàìjíríà ṣe ń fọwọ́ líle mú àwọn ará ìlú tí wọ́n sọ̀rọ̀ lòdì sí àwọn ìgbésẹ̀ tí ìjọba wọn ń gbé lásìkò yìí. Ó ní kì í ṣe ohun tó dáa rárá bíjọba Nàìjíríà ṣe ń fọwọ́ ipá mú àwọn ará ìlú tí wọ́n bá sọ̀rọ̀ lòdì sí ìjọba wọn lórí afẹ́fẹ́. Buba Galadima sọ síwájú sí i, ó ní ẹ má rò wípé àwọn ará ìlú gọ̀ o, wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Ẹ yéé fojú oníranú wò wọ́n, ẹ yéé fọwọ́ ọlá gbá wọn lójú nígbà gbogbo mọ́. Bẹ́ ẹ bá sún wọn títí kan ògiri, ẹ máa rí i wípé wọ́n máa yí ojú padà sí yín. Bí àwọn ọmọ Nàìjíríà bá lè fi ohùn ṣọ̀kan láàrin ara wọn tí wọ́n sì yọ Jonathan kúrò nípò àṣẹ lọ́dún 2015, wọ́n lè yọ ẹgbẹ́ òṣèlú APC náà lásìkò ìbò ọdún 2027. Kì í ṣe ohun tí kò ṣeé ṣe o. Màá kàn rọ àwọn ará ìlú ní wípé kí wọ́n fohùn ṣọ̀kan láàrin ara wọn, kí wọ́n lé ìjọba APC dànù lọ́dún 2027. Eegun wọn kò tún gbọ́dọ̀ ṣẹ́yọ mọ́ láàrin ìlú. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.